Ṣeré gómìnà ìlú kò ṣeré o, alága ìbílẹ̀ ẹ ṣeré, mo wí ẹ ṣeré kó dára, ẹ ṣeré kó dára o.
Death is part of the human race, a process everyone must go through. The founder of AGEGETV, Asiwaju Sunday Oloyede, gave a befitting burial to his mom, late Chief Mrs. Elizabeth Alaba Oloyede, the Otun Iya Ijo of Holy Trinity African Church, Elemota, Ogba, Ashade, passed on on Friday, 10th of June, 2022, after a brief illness. The final journey began by the lying in state at her residence at Shobowale Street, Agege, Lagos, while the family members and well-wishers accompanied the remains of late Elizabeth Alaba Oloyede to the church for funeral service.
Àwa gba òkú wọlé lónìí fún ètò ìsìnkú gẹ́gẹ́ bí ṣe gba African Church. Èmi gbé Olúwa tẹwájú mi nígbà gbogbo, torí ó wà ní ọwọ́ ọ̀tún mi, yóò ṣe mí ní ipò.
A prayer session was held in her honor for a life well spent. Mrs. Oloyede was 82 years old.
Ilé máa délé mi o, àjẹlẹ́dún, òdìdẹ láàrin wo ilé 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 máa délé mi o, Olúwa mú mi délé, má jẹ́ sọnù, má jẹ́ sọnù, Olúwa má jẹ́ pẹ̀lú rẹ̀, Olúwa mú mi délé, mú mi délé Olúwa. Kẹ́ gbàdúrà fún àmì ẹ̀kọ́ ló ń kó bí wọn mú. Àwọn náà àní gbọdọ̀ lọ́wọ́ ó ti rí bẹ́ẹ̀ Jésù Kristi Olúwa wa.
Present at the church service, which held at Holy Trinity African Church, Ashade Ogba, Agege, Lagos, were religious leaders, community media practitioner members, political leaders, as well as residents and members of the families. Immediately after the church service, the remains of late Elizabeth Alaba Oloyede was brought to her residence for interment.
Olúwa, ó mọ ohun ìkọ̀kọ̀ ọkàn wa. Má ṣe di etí àánú rẹ sí àdúrà wa. Ṣùgbọ́n Olúwa mímọ́ jùlọ, Ọlọ́run alágbára wa jùlọ, olùgbàlà mímọ́ àti aláàánú jùlọ, dá wa sí ẹni tí ó yẹ jùlọ bí onídàájọ́ ayérayé.
Ǹjẹ́ bí ó ti wu Ọlọ́run Olódùmarè nínú àánú rẹ̀ láti gba ọkàn olóògbé olóyè arábìnrin Elizabeth Alaba Olóyèdé tún ìyá ìjọ wa tó fi sílẹ̀ lọ sọ́dọ̀ rẹ̀. Nítorí náà àwa fi òkú rẹ̀ fún ilẹ̀, erùpẹ̀ fún erùpẹ̀ díẹ̀, eérú fún eérú, ekuru fún ekuru. Ìdánilójú.
The clerics prayed for the family while enjoining others to live a purposeful life and avoid sin. Family members and the guests present at the event described the late Chief Mrs. Elizabeth Alaba Oloyede as a woman who cared for everyone around her, noting that her benevolence and kind nature will be missed by all.
She was like a mother to all. Apart from the fact that her son is my very good friend, that is Sunday Oloyede, she was like a mother to all. Because you know what we lack these days is a community parenting. While we were growing up, we had parents that were our parents, even though they were not our biological parents. That if we did anything, they will still beat us. And when our parents come back, they will still beat us also. So Mama was someone like that. She does not condone nonsense. She was tough, yet very gentle.
So, and I will miss her for that.
I would love everyone around to emulate, because this woman, she's type of the person that whenever you are in need, if you go to Mama, Mama will find a solution to you. And one of the major problems all over the world is accommodation. And one thing about her, she provides that to everyone, including me that I'm talking. Even when I have issue with my brother that I wanted to leave this house, she will tell me, this is your father's house. You are not going nowhere. To me, Mama is not dead. Mama went to rest in power. And we will keep on loving and remembering her for the rest of our life.
Ọ̀rọ̀ ìyànjú tá a máa gbà wọn náà ni pé kán ṣera wọn ní ọ̀kan, kí wọ́n má bára wọn jà, kán nífẹ̀ẹ́ ara wọn, kán dẹ̀ máa gbọ́ra wọn yé, kán gbìyànjú, kán dẹ̀ tún máa wá ẹbí, torí ìyá wọn gan ó kọ́ ẹbí mọ́ra. Àdúrà tí mo ní fún wọn ni pé iwájú tán kọjú sí, kọ́lọ́run jẹ́ kó dára, ẹ̀yìn tí wọ́n fi sílẹ̀, kọ́lọ́run má jẹ́ kó bàjẹ́. Àwọn ọmọ gẹ́gẹ́ bí tó ń ṣojú tó ń ṣẹ̀yìn, kọ́lọ́run bá a dúró tì wọ́n, kó pẹ̀lú wọn ní gbogbo ọ̀nà, ká má rí wàhálà tàbí ìdààmú lórí ẹnikẹ́ni wọn.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àkókò tó Ọlọ́run ṣe pè wọ́n sọ́dọ̀. Mo gbàdúrà pé ibi tí wọ́n kọjú sí kó dára, ẹ̀yìn tí wọ́n fi sílẹ̀ kó dára. Mo gbàdúrà pé àwa méjì làkúnú àwa mẹ́jọ, kí Ọlọ́run kó lọ́rọ̀ ẹ̀mí wa, kí ààbò kó dájú lórí gbogbo àwọn ọmọ wọn. Èyí tó wà ní ipò lóyún, kọ́lọ́run kó sọ láyọ̀.
I don't need to talk much about Mama. Mama, she's a very wonderful and very kind person. My condolence to the entire family, and may our gentle soul continue to rest in perfect peace.
Well, definitely I'm going to miss my late mother. It's indeed a glorious exit, I must confess to you. She's such a wonderful mother, a caring one for that matter. She cares so much about her children. She cares so much about their progress and their success. She's such a mother that is ready to give her all towards the success of her children. And not only her biological children, but children of her neighbors, of people living within and around her. She's so much loved by people in the community, in Agege to be precise. So I'm going to miss her. Mom, continue to rest in the bosom of the Lord. So late Chief Mrs. Elizabeth Alaba Oloyede, we miss you. And thank you so much for all that you have done when you are alive. And I'm also using this medium to appreciate the good people of Agege. I'm also using this medium to appreciate all of our other well-wishers that have come around to celebrate our late mother. The good God Almighty will continue to guide you, to protect you, and to fulfill all of your heart desires. And thank you so much for your show of love. Thank you for standing by. Thank you for your support.
Though Chief Mrs. Elizabeth Alaba Oloyede is gone, the memories of her impact while on earth will continue to linger in the hearts of everyone who crossed her path.
Late mom, continue to rest in the bosom of the Lord. And I promise you, I will never disappoint you. You taught me endurance, you taught me kindness, you taught me philanthropism, and you taught me to tolerate my neighbors. Thank you so much for all that you have done. You also taught me hard work. I appreciate you so much. Continue to rest in peace. Continue to rest in the bosom of the Lord. We will definitely miss you. Your children will miss you. Your sisters, your brothers, all of the ladies, the relatives will definitely miss you. Rest in peace, Mom.
Kò ṣeré gómìnà ìlú